Ọba kan máa sọ pé òun á gé èèyàn kan lẹ́sẹ̀, tó bá gé lẹ́sẹ̀ wò ìjọba á fọwọ́ mú ẹ. Wàá gé ìtani lẹ́sẹ̀, wàá lọ ẹ̀wọ̀n gbére. Àìmọye ọba tó lọ ẹ̀wọ̀n. Ẹ wò ó, ẹ jẹ́ ká máa sọ ọ̀rọ̀ ẹnu wa. A sì ní ìgbà àwọn ọlọ́pàá ayé àtijọ́ tí ò sí ìjọba irú ìgbàlódé yìí, lọ́ba lè pàṣẹ wá. Tó bá pàṣẹ pàṣẹ, wọ́n gbé dé Ìyágànkú o.
Kókó tó jẹ́ kí n wá sí ìpàdé yìí gan, torí àwọn míì dá mi mọ̀ràn pé ìwọ tó ṣẹ̀ṣẹ̀ dé ààfin, nítorí ọba tó lọ ọbẹ̀ ń wọ́n mà tó lè pé kò sí nǹkan kan sẹ́nìkan tó lè fi oyè mi ṣe mọ́ o. Ìgbà tá àti ẹ̀ tí gbà tí wọ́n fi ń dẹ́rù bà wá, a sọ pé tọlọ́run la ṣe. Ká tó wá wípé ní ìsìn àti ìfòjé bolóṣà lọ́wọ́. Bàbá ẹni tó lè gé òsí o, n ó gé lẹ́sẹ̀, n ó yọ ẹsẹ̀ balógun kọ́, kò sí olúwa rẹ̀. Torí pé tí ọ̀gẹ̀dẹ̀ bá nawọ́ báyìí, ara rẹ̀ ní ìgbà tó ẹ mọ́ balẹ̀ rárá o. Ṣọ̀ún in council ni wọ́n pè o, wọn ò pé Ṣọ̀ún the dictator. Tá a bá sì rí i pé tẹ́ ẹ bá fẹ́ lọ, àwọn ọ̀dà yín mọ̀ràn pé ẹ má lọ bá wọn. Wọ́n sì ní láàfin kò sí ọ̀rọ̀ àdáni mọ̀ràn, mo lè mi ọ̀dà mọ̀ràn, ẹ lè mọ́ gbà. Bẹ́ẹ̀ bá sì gbà, ńgbà ń bá wí pé èmi ò lọ ọbẹ̀ ń wo, bọ́ bá sì dé, tọ́ bá yíwọ́, ẹ̀yin tẹ́ ẹ̀ràn lẹ́ẹ̀ràn nípa ti ìmáàmù. Kí wọ́n ní tí wọ́n bá, mo ní ọ̀kan náà ní tèmi. Olúkàkó fírì láti ṣẹ̀sìn ẹyin rẹ̀ tó bá wù ú. Àmọ́ pé ọ̀gbọ́dọ̀ má lọ mọ́sálásí wọn, ìyìn gbọ́dọ̀ rí ọ lẹ́yìn lágbájá, kò ṣẹlẹ̀. Constitution tí ó dé pé ló ní òfin tó lágbára jù Nàìjíríà, ó fún olúkálùkù ní àǹfààní àti ṣe ẹ̀sìn tó bá wù ú. Ẹ̀sìn tó wù mí, ọ̀nà tí mo gbà tí mo fẹ́ tó yé mi láti ṣẹ̀sìn mi ni ó sìn. Tí ó bá ti sí yun, kò sí wàhálà. Tí a bá sọ yun lónìí gan pé torí tí ó bá lọ bí mọ́sálásí kan kankan, wọ́n sọ pé ń lọ. Èmi tí ń gbọ̀n, tí ń sójó, ńgbà tí oyè ọ̀hún ò tí tẹ̀ mí lọ́wọ́. Ṣé ńgbà tó wá tẹ̀ mí lọ́wọ́ tí mo ti kó sẹ́, tí mo kó lẹ̀kẹ̀ sọ́wọ́, kó lẹ̀kẹ̀ sọ́rùn ní ìsìn? Lẹ́yìn kan wà á dẹ́rù bà mí, kò ṣeé ṣe. Torí ẹ fọkàn balẹ̀. Ẹlòmíì ní kí wọ́n wá lọ bẹ̀ ń, wọ́n mọ̀ pọ̀ dalẹ̀ ilẹ̀, ń ò múlẹ̀ pẹ̀lú ẹnì kankan o. Ń ò múlẹ̀ pẹ̀lú ẹnì kankan. Ilẹ̀ tí mo mú ìtọ́lọ́run tànábì tí mo ń sìn. Ẹnu mi sì gbà á. Mo sì láyà láti sọ bẹ́ẹ̀, mi ò sínú ẹgbẹ́ awo kankan. Mi ò sì ní sáwo kankan. Èyí tí ń bẹ lára mi ju sáláwo lọ. Ẹni ọba sì fẹ́ dánwò, kó dánwò tó bá rò bẹ́ẹ̀. So Ọlọ́run ṣàánú wa o. Kó wá kó jókòó jẹ́. Ẹ̀yin náà sì má sọ̀rọ̀ òdì sẹ́nì kankan. Mo máa ń sọ fún ìmáàmù gan pàpà pé pẹ̀lẹ́pẹ̀lẹ́, ntọ́jọ́ máa rí fi tọ́ bá ṣe sọ́ba gbogbo wa ló ṣe sí. Ṣùgbọ́n ẹ̀yin náà ẹ̀ má ti ìmáàmù tìkùtì. Nígbà mo ní ẹ̀yin náà ò fi ìmáàmù lọ́rùn lẹ̀. Gbogbo wàhálà tẹ́ ẹ kó báyìí, ọmọ èké nì. Bó ló ṣe lè rí ara gbà sí? Ẹ fi ilẹ̀ ẹjọ́ ṣe tọ́lọ́run. Ẹ fi ilẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ má sọ̀rọ̀ bú kankan sí mọ́. Ẹ̀yin ò rí i pé láì jẹ́ pé ẹnìkankan bá sọ̀rọ̀, yóò gbogbo ẹ lọlẹ̀ dáadáa. Òun náà èèyàn ni, ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Èmi sọ pàápàá pé ọmọ ilé Ayílára ni. Torí pé ńjọ́ wọn lọ bí wọ́n, ńjọ́ wọn mú àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ sí ààfin pé kí wọ́n tẹ̀sí wọn. Pàràkò yìí tó bí wọ́n léèrè ń bẹ láyé. Ìmáàmù ààfin ó sì wá ọ̀dọ̀ tèmi àtẹmọ̀jẹ̀mọ́ rẹ̀ ń jẹta. Àwọn tí wọ́n ní mo ní láéláé ò ní kírun lẹ́yìn rẹ̀, mo ní n ò wí bẹ́ẹ̀. N ò wí bẹ́ẹ̀ ni, tí n bá wí bẹ́ẹ̀ n ó wí pé mo wí bẹ́ẹ̀, n ó sì ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n n ò wí bẹ́ẹ̀ torí pé èmi ò kéwú débi pé mo lè jẹ́ ìmáàmù. Ṣùgbọ́n èmi náà kàwé tí wọn náà kà tí ò fi lè bá mi jiyàn lórí ọ̀rọ̀ ẹ̀sìn Islam. Ibi tá a ti ń sọ̀rọ̀ láti aago 5:30 tí wọ́n délé mi, mọ́gìrìbì dé inú mọ́sálásí tó wà nínú ilé mi ni gbogbo wa ti jọ kírun, mo sì kírun lẹ́yìn Habib. Bẹ́ẹ̀ ni ìmáàmù àfin mo kírun lẹ́yìn rẹ̀ nítorí pé gbogbo wa náà la mọ̀ pé òun náà kéwú débì kan, tí ó bá ké débì kan ni wọn ò ní pé kó di ìmáàmù. Tọ́lá pé òní wọ́n yàn ǹjọ́ tí wọ́n yan tọ́lẹ́àtì, ṣé wọ́n pè wọ́n kírun lẹ́yìn rẹ̀ mọ́ ni? Ní kírun lẹ́yìn rẹ̀. Torí náà ẹ má jà dá wàhálà alẹ́ sáàárín wọn. Gbogbo tó bá yẹ ká ṣe láti jẹ́ kí àlàáfíà wà ní ẹja máa ṣe. Ààfin ọ̀bá wa jà mọ́, àwa náà ò sì bá ààfin jà, àwọn ò tiẹ̀ bá ààfin jà ńgbà kankan. Torí náà ẹ jẹ́ ká máa sọ̀rẹ́ ni o, ká máa ṣe bí tọmọ tìyá o. Gbogbo ẹ tó bá sì jẹ́ mùsùlùmí, Kóra ń pọ́n dandan fún wa, ó pa dandan fún wa pé ọmọ ìyá ni wá. Ẹ kẹsì rántí pé ẹni tí ń bá ń bẹ láyé tó ń ṣe tó ń ṣe láyé lákòókò tó lẹ́mìí, Wọ́n sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn o, wọ́n sọ lójú rẹ̀ gan pàápàá káwé kábíyèsí kábíyèsí wo, kò sí kábíyèsí kankan, kò sẹ́ni tó lè ṣe kankan nínú àwọn ọba tá à ní bi léèrè. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, nítorí pé ẹ tọ́ ń bá tọ́ bá bẹ láyé tọ́ lágbára kan ní ìsìn tí wọn bá tiẹ̀ lè bí ọ lójú rẹ, wọn ó bí ọ lẹ́yìn rẹ, wọ́n sọ lẹ́yìn rẹ o. Torí náà ẹ má sọ̀rọ̀ òkú láìda, mo gbọ́ mo gbà. Àmọ́ ẹni tí ń bẹ láàyè kó tó kú kó náà mọ́ hùwàkíwà, torí pé tó bá hùwàkíwà gẹ́gẹ́ bí alààyè láàjọ àyè rẹ̀ gan, ẹni ọláyà ó bi léèrè, ẹni tí ọláyà ó sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn. Tó bá kú tán, àtẹni ọláyà àtòjò wọn sọ̀rọ̀ rẹ̀ o. Torí náà ẹ ṣe dáadáa kó lè bá a sọ dáadáa tẹ ṣe ń pa yín. Bọ́ ọ bá ṣàìdá, wọ́n sọ àìdá rẹ o. Kì í sì ń bẹ nínú Quran náà, bẹ́ẹ̀ ni sì ń bẹ nínú Bíbélì. Fàmọ́ ya àmọ́lẹ́mí kára sárati haran jarawo, fàmọ́ ya àmọ́lẹ́mí kára sárati ṣarra jarawo. Bẹ́ẹ̀ ni èmi ń bọ̀ kankan, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún olúkàkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni Bíbélì wí, Quran náà wí bẹ́ẹ̀. Kí bó wà lẹ́yìn tìrí ti yín, ẹ má sọ̀rọ̀ nìkan láìdá. Tó bá ṣàìdá ńkọ́, ká dákẹ́. Tó bá ṣàìdá tó dákẹ́, gbogbo àwọn yòókù náà ẹ mọ̀ fún wọn ní àǹfààní àti máa ṣàìdá ni. Ṣùgbọ́n tí a bá mọ̀ pé bóun bá ṣàìdá, bóun bá sí mọ́, wọ́n sọ àìdá tó ṣe, ẹ̀rọ ọmọ bàbá láti ṣe tí ọ̀dà.
A gbọ́dọ̀ máa ẹ dẹ̀ má jẹ́ kéèyàn kankan fi nǹkan kan dẹ́rù bà yín. Ẹ àwa wà ní awo, àwa wà ní ìmùlẹ̀. Kí ló ń jẹ́ ìmùlẹ̀? Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe rí mi ni o. Máa ń sọ fáwọn aláwo, tó o bá dọ́dọ̀ mi, wò ó, máa ti tiẹ̀ mọ́lé tán kó tó mọ̀ o. That is me for you. Mi ò wá ọba lọlé aláwo, mi ò wá lọ sílé oníṣègùn, mi ò wá lọ sílé adáhunṣe. Mo wá jọba tán, mo wá wá aláwo káàkiri. Orí ẹ̀ ò pé. Look, ẹ jẹ́ kí n sọ fún yín, Ọlọ́run nìkan ló ń dẹ̀yàn ládé. Ẹ̀dá kankan ò lè dẹ̀yàn ládé. Orí ọ̀fẹ́ ni mò ń jẹ lórí ìtẹ́. Tí ẹni aláwo ní Ògbómọ̀ṣọ́ zone yìí tó bá dẹ́rù bá anybody tí mo bá gbọ́, I will deal with that person. Wọ́n má wàá sọ pé nítorí pé wọ́n wà láwo, ẹ ti mú ìmùlẹ̀ yìí pé ẹ àìbíbá yìí o, ìkíni ìmùlẹ̀ tá a ti mú ni o. Ẹ a jẹ́ pé ìgbà tẹ́ ẹ̀ ń ṣàlùfáà gan, ẹ̀ ìṣàlálùfáà tòótọ́, àbí ṣẹ́rí? Ènìyàn gbọ́dọ̀ máa ṣọ́ra. Ipò tá a wà yìí kò ṣe ipò tá a ń lo ọ̀rọ̀ ẹnu bó ṣe wù wá. Mo lè jù yín lọ kí n fipò jù yín lọ, ṣùgbọ́n odò téèyàn bá fojú kéré ńgbà míì, ó ń gbèyàn lọ. Ọlọ́ọ̀ni sọ wá di alágbára àná, Ọlọ́ọ̀ni sọ wá di olóyè àná. Mo fẹ́ sọ fún yín pé Ògbómọ̀ṣọ́ parapọ̀, ó dúró gbọ̀ngbọ̀n. Ẹni tó bá fẹ́ dá titi ẹ̀ lẹ̀, kó lọ dálẹ̀, ṣùgbọ́n kò lè dàbí Ògbómọ̀ṣọ́ parapọ̀.
Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí bàbá wa Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi. Mo kí bàbá wa Olúgbọ́n of Orílẹ̀ Ìgbọ́n. Mo kí bàbá wa Òǹpẹ̀tù of Ìjẹ̀rù. Mo kí bàbá wa Alájàwà of Àjàwà. Mo kí bàbá wa Aláràṣẹ́dú of Ìrẹsà-Adú. Ẹ a kí Oníkòyí náà nítorí pé wọn ò sí lórí àpèrè. Ẹ jẹ́ ká ṣe kábíyèsí. Mo wá kí bàbá mi Dr. Saka Balógun, Balógun of Ògbómọ̀ṣọ́ land. Kára ó lé bàbá o, ẹ pẹ̀lú oyè yìí ọ̀pẹ o. Bàbá adelé alága, mo kí yín o. Mo kí gbogbo àwọn tó wà lórí ìjókòó. Ọ̀rọ̀ yanjú méjì mẹ́ta náà ni mo ní láti sọ. Parapọ̀ wọ́n ti dálẹ̀ láti 1912. Wọ́n sì ṣèpàdé àkọ́kọ́ ní Ghana ní 1945. Parapọ̀ ti di 75 years lénìí. Mo rò pé àwa díẹ̀díẹ̀ lẹ́yìn àwọn bàbá wa, àwọn tí ò tó 75 lọ́pọ̀ jù ń bì.
Ìtumọ̀ rẹ̀ ni pé wọ́n ti dá parapọ̀ lẹ̀ kí wọ́n tó bí wa. Ó yẹ kí a jókòó ká ṣagbátẹrù tá a bá parapọ̀ ni. Ó yẹ kí ẹnìkan kó sọ wípé parapọ̀, àwọn fẹ́ tú parapọ̀ ká. Àwọn bàbá wa márààrún tí mo dárúkọ tí mo kí, àwọn ni patron. Bàbá wa Kábíyèsí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, àwọn ni grand patron. Agbára tẹ̀yìn ò bá sì ní, èyí è lò ó. Nígbà wọn láwọn tú parapọ̀ ká, àwọn yan àwọn committee kan tó ṣiṣẹ́, tó ṣiṣẹ́ ẹbí parapọ̀ ló jókòó yìí. Wọ́n tún wá sọ wípé àwọn fẹ́ dá mi lẹ̀. Wọ́n ti sọ pé àwọn fẹ́ dá kan lẹ̀ tẹ́lẹ̀, wọ́n fẹ́ pè ní Parapọ̀ International. Kìí ṣe kan náà ẹ bá pè ní international, kìí ṣe nǹkan kan náà pẹ̀lú Parapọ̀ àgbáyé. Kódà wọn parapọ̀ márùn mẹ́fà ló wà o lábẹ́ òfin, mẹ́fà ni wọ́n dálẹ̀. Parapọ̀ wà ní Gàkí l'Àbújá, parapọ̀ wà ní Ìbàdàn, parapọ̀ wà lẹ́kọ̀ọ́. Èyí tó wá jẹ́ umbrella organization ẹni tó Ògbómọ̀ṣọ́ yìí. Ẹ dákun, mo fi títí ọ̀rọ̀ Ọlọ́run bẹ̀ wá, ẹ jẹ́ á gba bàbá wa nímọ̀ràn. Ẹ division yìí ti fẹ́ pọ̀ jù l'Ógbómọ̀ṣọ́, ó ti fẹ́ pọ̀ jù. Ẹ adé mùsùlùmí apín méjì, kí ni ìtumọ̀ yẹn? Ọba ba lórí ohun gbogbo, òótọ́ ni, ṣùgbọ́n ó ní caveat. You have to operate within the law. Nítorí tí Tinubu ló ń suspend gómìnà, ó dàbí eré. Ìgbà wọn lọ court, wọn lọ Supreme Court. Supreme Court ní yes, ó lè suspend gómìnà nígbà tí ọba sálàáfíà tí gbogbo ẹ ṣe. Ẹ̀yin ò nídìí kan pàtàkì tí ẹ fi sọ pé ẹ fẹ́ tú parapọ̀ ká ẹgbẹ́ tí wọ́n ti dálẹ̀ kí wọ́n tó bí gbogbo wa. Mọ̀ ń gbà wọ́n mọ̀ràn kí wọ́n já fọwọ́sowọ́pọ̀ láti gb'Ògbómọ̀ṣọ́ lọ sókè. Division yìí ti tó. Apín mùsùlùmí, apín méjì, apín parapọ̀, apín méjì, apín àwọn lọ́balọ́ba, apín méjì, apín ọlọ́jà, apín méjì. What is the meaning of that? Àwọn olóyè tí wọ́n wà lọ́dọ̀ bàbá wa, kí wọ́n gbà wọ́n mọ̀ràn dáadáa, kí wọ́n gbà wọ́n mọ̀ràn. Ògbómọ̀ṣọ́ ẹyọ kan náà ni, kò pé méjì. Ẹ ń gbọ́, bàbá wa Tálíàtì tó lọ ń sìn, àwọn ni grand patron, grand imam Ògbómọ̀ṣọ́. Èwo tún ní ètò ẹ̀tún lẹ nìkan ní ààfin ó kò yín o. Bàbá wa tó lọ ládùn ní Ọlọ́run fọ̀run kẹ́ wọn. Ẹ wò ètò bí wọ́n ṣe sògbómọ̀ṣọ́ yìí for 48 years, kò síjà, kò sí nǹkan kan, kò sí division. Ṣé bá ṣe máa bá lọ náà nìyí? A máa pín gbogbo nǹkan méjì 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 méjì. Ẹni ọba lọ, ọba ba lórí ohun gbogbo, òótọ́ ni. Tọba bá wàrà, tọba fọwọ́ síbi tí ọwọ́ gbé, ọba ò lè sọ wípé eléyìí òun bẹ́gi lù, eléyìí òun bẹ́gi lù. À ààrẹ afàṣẹwà lọ́dà yẹn, kò sí yẹn nínú constitution wa. Parapọ̀ ní constitution o, parapọ̀ ní constitution tí wọ́n ti approve láti 1914. Nínú constitution yẹn, bàbá wa Kábíyèsí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, àwọn ni grand patron. Bàbá wa Francis Alao, àwọn náà jẹ́ patron. Bẹ́ẹ̀ ni bàbá wa Òǹpẹ̀tù, Alájàwà, Oníkòyí àti Àrẹ̀sádú. Ó bẹ́ẹ̀ yẹn ọba ṣe nǹkan kan ẹ̀ pé gbogbo àwọn ẹ̀ka yòókù, àwọn lọ́ba lọ́ba yòókù kan ṣe fi níró pé ẹjẹ́ á ṣe báyìí. Yóò ṣe pé àwọn ń bá wọn jà o, àmàgídí o, ṣùgbọ́n àwọn tí ń kọ́ dandan wọ́n ń darí wọn lọ́nà tí ò dáa. Yóò ṣe gbogbo nǹkan lọ́ba balẹ̀ lórí o. Bẹ́ẹ̀ bá ní ọba ba lórí gbogbo nǹkan, irọ́ ni o, irọ́ ni o. Ọba gbọ́dọ̀ kó ṣe nǹkan within the ambit of the law. Ẹ dákun, ẹ jẹ́ ká gbà wọ́n mọ̀ràn kí wọ́n jẹ́ kí ìṣọ̀kan kó wà nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ ọ̀rọ̀ àwọ̀ ti mùsùlùmí yìí ó tó gẹ́ẹ́. Ṣé bí àwọn mùsùlùmí ti wà l'Ógbómọ̀ṣọ́ tẹ́lẹ̀? Ṣé bí wọ́n ti ń kírun tẹ́lẹ̀? Ẹ kí ni ìmáàmù pálásì, ìmáàmù kan, ẹni tí wọ́n mọ̀ ní ìmáàmù ni Alhaji Toliat. Ẹjọ́ máa báṣẹ́ lọ. Ẹ́ ló wà láyé tiẹ̀, ṣùgbọ́n ìjókòó yìí, àwọn ni grand patron. Èmi ò mọ̀dí tí wọn ò fi wá o, wọn ò wá bí rí o. Bí wọ́n sì lọ dá mi lẹ̀, kò tú eléyìí ká o. Kí wọ́n ó pè pàdé àlàáfíà ni o. Ẹjọ́ tó wà ní kóòtù lórí ti parapọ̀ ni mò ń sọ, ẹ má sì mí gbọ́ o.
Kí wọ́n pè pàdé, kí wọ́n dájọ́ sọ ní tùbínùbí, ká withdraw ẹjọ́, provided tí wọ́n bá fẹ́ pé parapọ̀ ó exist. Tí wọ́n bá láwọn dá mi lẹ̀, kò ní mí ní. Mẹ́fà lọ́wọ́ lọ́wọ́ báyìí tí wọ́n register pẹ̀lú CAC, mẹ́fà mẹ́fà. Lágbára Ọlọ́run, á tún jọ péjú lọ́dún tí ń bọ̀.
A sọ pé a lọ sí court. Ó dùn mọ́ mi púpọ̀ láti sọ fún wa pé ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tá a wà yìí, àwọn lọ́ọ̀yà Kábíyèsí Ọba Ghandi Olúmọgẹ̀gẹ̀ the third àtàwọn àti lọ́ọ̀yà ẹni tí wọ́n fi ṣe alága kọ́mítì fìdíhẹ́ ti parapọ̀ tiwọn, wọ́n pe lọ́ọ̀yà tiwa láti wá fún ọ̀rọ̀ àjọsọ ká gbé ẹjọ́ ìkó court. Gbogbo tá à ń sìn jà fún yẹn, tó bá jẹ́ pé láti ilẹ̀ wá wọ́n ti gbà ká sọ ní tùbínùbí, ọ̀rọ̀ òní dé court. Ṣùgbọ́n ẹni tó ń sojú wa nìbàdàn tí ó lè fún yín lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn bọ́rọ̀ yìí ṣe lọ, á fún ní bí ìṣẹ́jú 3 sí 5 kó ṣàlàyé fún wa. Comrade Balógun.
Ògbómọ̀ṣọ́ parapọ̀ gẹ́gẹ́ bí ìtọ́ni adelé ààrẹ, bí ọ̀rọ̀ ṣe rí ni wọ́n wí yẹn. Ní ọjọ́ Tuesday, òun ni mo rí ìpè tí wọ́n sọ wípé ìyẹn lọ́ọ̀yà wa nìbàdàn ó text mi wípé lọ́ọ̀yà Ọba Ghandi ó pe òun wípé Ọba Ghandi ní àwọn fẹ́ ìpàdé àlàáfíà kí a lè gbé ọ̀rọ̀ kúrò ní court, pé n tí a bá fẹ́ àwọn ò bá wa fẹ́, àwọn ò fẹ́ yọ wá lẹ́nu, àwọn ò fẹ́ dá sí wa mọ́. Nígbà tí mo agbọ́ yìí, mo sọ wípé ọ̀rọ̀ yìí kì í ṣọ̀rọ̀ èmi nìkan. A pè pàdé àwọn tó yẹ kọ̀ọ̀kan tó yẹ kí wọ́n gbọ́, wọ́n gbọ́ sí ọ̀rọ̀ náà. Wọ́n sì gbà mí láàyè pé àwọn rán mi lọ sí inú ìjókòó yẹn pẹ̀lú ohun méjì ni wọ́n fi rán mi. Ohun àkọ́kọ́ ni wípé àwa parapọ̀ Ògbómọ̀ṣọ́ tí ó jẹ́ àkóso fún five local government ní abẹ́ àkóso Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, Olúgbọ́n of Ìgbọ́n, Ọgbọ́n Kingdom, Àwùnpẹ̀tù àti Àrẹ̀sà àti Oníkòyí àtàlájàwà, wọ́n ní kí n sọ fún ìjókòó yẹn wípé ẹni àlàáfíà làwa náà, àwa náà wà wàhálà. Ó jẹ́ ohun kan tí mo kọ́ sọ fún wọn. Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n dẹ̀ rán mi síbẹ̀ ni wípé ìjókòó tí mo lọ yẹn, àwọn ò rán mi wípé gbogbo tí wọ́n bá ti sọ mbẹ̀ ó jẹ́ n tí màá lọ fọ sọ wípé à ìjókòó yẹn ń kọ́ n tẹ́ ẹ sọ ó ti ṣe déédéé. N tí wọ́n rán mi ní pé n tẹ́ ẹ bá fẹnu kò níjókòó yìí gẹ́gẹ́ bí ìmọ̀ràn tẹ́ ẹ bá mú wá pé ọba ní òun ò fẹ́ wàhálà, òun ò fẹ́ dá sí ọ̀rọ̀ wa mọ́, pé òun ò yọ wá lẹ́nu mọ́. N tí wọ́n bá kọ, àwọn olóyìnbó máa ń sọ pé terms of reference, terms of reference tí wọ́n bá kọ wá, lọ́ọ̀yà tiwa náà lòun ò rí ibi tí mo ti wá sọ nìyẹn pé ní tí ẹ bá kọ, ẹ mọ̀ pé ńgbà tí wọ́n ń ṣe ẹlẹ́mọ̀ṣọ́ nígbà òrè ọ débi àkókò kan, wọ́n ní ọba wa Olúgbòǹgbò o, ohun yẹn lèmi lò níbi tí mo ti dókòó mbẹ. Kábíyèsí, mo ní n tí wọ́n ní kí n wá ṣe ń bí, wọ́n ní ń dá yín lóhùn, ṣùgbọ́n gbogbo ń tá a bá ṣe ń bí, ọba wa Olúgbọ́n ó gbọ́ o, ọba wa Òǹpẹ̀tù ó gbọ́ o, ọba wa Alájàwá ó gbọ́ o, ọba wa Ìrẹsà wọ́n gbọ́ o. Lẹ́yìn yẹn ń kọ́, àwọn tó Ọlọ́run kò lùlé lọ́wọ́, bàbá wa High Chief Saka Adégbìtẹ́ Balógun, Balógun of Ògbómọ̀ṣọ́ land, bàbá ó gbọ́ o. Bàbá wa Adéṣeun wọ́n gbọ́ o. Bàbá wa Èjìdé wọ́n gbọ́ o. Gbogbo àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ yòókù, OCF ní, ODDA ní, OFEST ní, Ajílété ní, Pivot ní, gbogbo wọn ó dá sí i torí ẹgbẹ́ Ògbómọ̀ṣọ́ eléyìí kì í ṣe ẹgbẹ́ Ògbómọ̀ṣọ́ ààfin, Ògbómọ̀ṣọ́ land lélẹ́yìí táwa dúró sí i. Márààrún ló gbọ́dọ̀ dá sí i. So òun ni ó jẹ́ ẹni tí mo sọ fún wọn lọ́hùn.
Wọ́n wá ní nínú ọ̀sẹ̀ tí a fẹ́ mú yìí, wọ́n kọ ohun àlàáfíà ránṣẹ́. Ohun àlàáfíà yẹn tí wọ́n bá ti kọ́ gẹ́gẹ́ bí ìgbàláyè tẹ́ni lọ ṣojú ìlú, ní tí wọ́n bá mú wá, á jẹ́ kí àwọn bàbá àti gbogbo àwọn tí ó tọ́ sí kí wọ́n yẹ̀ wò, torí èmi ò láṣẹ láti ṣe nǹkan kan bẹ̀ ju pé ọmọ ìránṣẹ́ ni mo jẹ́. Ní tí wọ́n bá fẹ́, á mú wálé. Ní tí ilé bá fara mọ́, á wà jẹ́ kí gbogbo ilé gbọ́. Ní tí a bá fi sí, tọ́lọ́mbá ní kálàáfíà jọba, kó má jẹ́ ti court. So wípé ibi tí gbogbo ilé bá fi sí, tí gbogbo five local government tí wọ́n jẹ́ ọ̀kọ̀tọ̀ lúùlú, ibi wọ́n bá fi ọ̀rọ̀ sí lórí ọ̀rọ̀ náà, á jẹ́ kí gbogbo yín ó mọ̀ kó tó di pé a máa sign document yẹn nìbàdàn. Léyìí tí mo fẹ́ fi parí ẹ̀, gbogbo ilé, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ kábíyèsí. Wọ́n ti ṣe bí wọ́n ṣe máa ń ṣe. Wọ́n ní káyà fún ìlú ní 500,000. Wọ́n ti fún wa 500,000. Ọba Francis Olúṣọlá Àlàó, kò ní tán lọ́wọ́ yín o. Ẹ mọ̀ bá gbà mú gbà gbogbo. Ẹ bá wa ṣe kábíyèsí o. A dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ farabalẹ̀ ká gbọ́ ọ̀rọ̀ ìyànjú látòrí ìtẹ́.
Ẹ ṣé gan. Mo dúpẹ́ lọ́wọ́ Olúwa Elédùmarè tó fún wa ní àǹfààní tí gbogbo wa fi wà láyé tá a wà láàyè. Mo fẹ́ kí gbogbo wa gbọ́ nǹkan kan dájú lénìí. Kò í ṣe ọ̀rọ̀ ọ̀tẹ̀ o, ọ̀rọ̀ ìgbéga ni, ọ̀rọ̀ ìtùnú ni. Orí ọ̀fẹ́ lọ́lọ́run fún àwa tá a wà lórí ìtẹ́ ẹ̀. Mi ò báyọ̀ kankan jà o. Tó bá tó àkókò kan, mo fẹ́ kí Gọ́vnà Ṣèyí Mákindé, ẹ máa gbọ́ mi o, wọ́n á wà lórí ìdúró, màá wá sọ bí ọba Ghandi ṣe débẹ̀ tí ò ṣẹ̀yìn mi. Bí mi ò ní tí sọ́nsìn o, nítorí àwọn kan sọ pé wọ́n ń dìtẹ̀ wọn, á dìtẹ̀, mi ò dìtẹ̀ anybody o, but bí ó ṣe débẹ̀, èmi ọba Francis Olúṣọlá Olúgbọ́n Tilégbọ́n, kò ṣẹ̀yìn mi. Ṣé mọ̀ pé mò ń kóòtì gọ́vùnà? Ṣùgbọ́n ẹnikẹ́ni tọ́lọ́run bá lò láti lè gbéyàn sórí ìtẹ́, ó wu Ọlọ́run ni. Àtiwọ́ tọ́lọ́run lò àtẹni tó wà lórí ìtẹ́, àánú la rí gbà. Ṣẹ́rí ipò tá a wà yìí kò ń ṣe pé ìgbéraga, ìgbéraga kọ́ lèèyàn fi ń ṣe é. Ó ti lọ́ọ̀yà Àtàndá nílùú Ògbómọ̀ṣọ́ yìí, lágbègbè yìí, ìgbà tí mo dórí oyè, àìmọye àwọn míì á bọ́ sórí rédíò, wọ́n á bú mi, wọ́n á bú mi, mi ò ní sọ̀rọ̀ o. Ìgbà tí mo jọba tán, màmá wá bẹ́kùnbẹ́kùn kiri. For 6 months, fún oṣù bíi 6, wọ́n á lọ sórí rédíò, wọ́n á bú mi. Ṣùgbọ́n àwọn tó ń bú mi lénìí, àwọn náà ti di ọ̀rẹ́ mi. Wọ́n bá ti gbèyàn sípò, tó bá jọ́lọ́run ló gbé ẹ sípò, á tì ẹ́ lẹ́yìn, kò ní tì ẹ́ lójú. À ń sọ pé Ògbómọ̀ṣọ́ zone, Ògbómọ̀ṣọ́ la five local government ni o. Ẹnìkan ò ń jọ̀wádé. Ẹni tó bá mọ̀ mí káàkiri gbogbo Nàìjíríà, wọ́n á ní Olúgbọ́n àtijọba àpapọ̀ àtijọba state, wọ́n á ní kò like cheating o, kò ní gbọ́, kò ní gbà. Èmi ò ṣebí Kìrìsìtẹ́nì ni mí, bàbá ti tèmi pásítọ̀ ni. Ṣùgbọ́n àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, kí ni ogun ẹlẹ́yàmẹ̀yà? Gbogbo wa jíyìn iṣẹ́ tá a wá ṣe fún Elédùà, àtọbayé àtìjòyè àtọmọ̀lú, ọjọ́ kan la jẹ́ Olúwa nípè.
Ẹ jẹ́ ká máa wojú àti sùn. Gbogbo àwọn tí wọ́n bára wọn sòótọ́ ọ̀rọ̀, ẹ̀yin nílùú. Àwọn míì jókòó sàbújá, àwọn míì jókòó sí kínní, ẹ wá fẹ́ máa control wọn bì láíláí, mi ò ní gbà. Ẹ̀yin ìlú la gbọ́dọ̀ wá bá a ṣe máa tì yín lẹ́yìn kí ìlú dàgbàsókè, kí ìlú tòrò. Mo bá Ògbómọ̀ṣọ́ parapọ̀, mi ò rò bí wọ́n ti bí mi tí wọ́n ti dálẹ̀. Mo gbé ìlú Jọ́ọ̀sì, ibẹ̀ mo ti ṣe primary àti secondary school. Ògbómọ̀ṣọ́ parapọ̀ ní kékeré, bàbá tó bí mi lọ́mọ ń lọ ọbẹ̀. Mo wá wá ní orí ọ̀fẹ́ láti wà ní ipò. Kémi náà wá sọ pé a gbọ́dọ̀ túká ni. Rárá, tí nǹkan ò bá tó, tí nǹkan míì bá wà tí ó tó kù káàtó, a máa gbà níyànjú ni wípé ẹ jẹ́ á ṣe báyìí, ṣé ká ṣe báyìí àbí ká ṣe báyìí. Mi ò Báyọ̀ kankan dìtẹ̀ o, kò í ṣe ogun ọ̀tẹ̀. Ẹ jọ̀ọ́, kò sẹ́ni tó dìtẹ̀ rí tó pérì nínú ìwé Quran, nínú ìwé Bíbélì. Ọlọ́tẹ̀ aṣọ wọn máa ń ṣàkísà káàkiri ni. No, it's not about ọ̀tẹ̀. It's about development of Surulere, Ògolúwa, Ògbómọ̀ṣọ́ North, Ògbómọ̀ṣọ́ South, Oríire local government. Ìyẹn là ń pè ní five local government Ògbómọ̀ṣọ́ zone, Ògbómọ̀ṣọ́ parapọ̀. Kò í ṣe Ògbómọ̀ṣọ́ parapọ̀, kò í ṣèyàn kan, kò í ṣe Olúgbọ́n o nìkan o, kò í ṣe Ṣọ̀ún nìkan o, kò í ṣe Òǹpẹ̀tù nìkan o, kò í ṣe Alájàwà nìkan, kò í ṣe Àrẹ̀sà nìkan. Fún àwa mẹ́rẹ̀, kò dé èso Oníkòyí nìkan, àwa mẹ́fẹ̀ẹ̀fà àtàwọn ọba míì tó tún wà, tó tún wà, tó tún wà, tó tún wà. Mo ti sọ fún wọn, mo pè wọ́n nílọ̀, mo kì wọ́n nílọ̀. Ẹjọ́ tẹ gbé tẹ fẹ́ báwọn pípù yìí fà, ẹ lè wí ni o. Mo sọ bẹ́ẹ̀, mo lè sọ pé màá bá yín ta tán. Bẹ́ẹ̀ ni, ṣẹ́rí, èmi ò sí nídìí rúdurùdu. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ á ṣera wa lọ́kan. Ìwọ tó jẹ́ Mùsùlùmí, ìwọ tó jẹ́ Kìrìsìtẹ́nì, ìwọ tó jẹ́ olóòṣà, ẹ wò ó, omi Ògbómọ̀ṣọ́ five local government yìí ni gbogbo wa mú dàgbà. Ẹ jẹ́ ká wò yẹn ká fi ṣera wa ní ọ̀kan. Ọ̀rọ̀ lọ́balọ́ba tó bá yá ààrẹ oníkálukú, tó bá yá ààrẹ oníkálukú, mi ò ẹ èmi ju eléyìí lọ, ìwọ jù mí lọ, èmi ju tọ̀hún lọ. No, that's not my business. Oníkálukú kó fara mọ́ domain ẹ̀, kó bring development, then tó bá jẹ́ center kí gbogbo wa kó papọ̀. Ṣẹ́ni èmi ò ń pariwo, àgbà òfìfo ló ń pariwo. Láti àròjẹ́ ń bẹ̀ yẹn dé Ìgbọ́n dé Gàmbàrí, 500 solar street light mo gbé síbẹ̀, èmi mo rà. Ẹ dẹ̀ rí mi kí n pariwo. It's just for development. Nǹkan tí mo bá ní àwọn iléeṣẹ́ mi káàkiri káàkiri, mò ń mú nínú ẹ̀, mo fi ń support ìlú mi, agbègbè mi ní. Tẹ́ bá kọjá ní àròjẹ bẹ́ẹ̀ lọ sí Ìlọrin ní aago 1 òru, aago 2, iná máa mọ́lẹ̀ ni. Ṣẹ́rí, nǹkan tá a bá lè ṣe, a máa gbìyànjú. Èyí tíjọba bá máa bá wa ṣe, a tún máa bẹ ìjọba, ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣe. Lẹ́nujọ́ mẹ́ta yìí, gómìnà wa approve solar, ó approve ọjà kan ní Igbọ́nsìn, almost ₦810 million oníṣèyí Mákindé fi ṣe ọjà yẹn. Ní pé gbogbo ọjà, wọn fẹ́ kí ọjà ńlá kó wà ńbẹ̀. Bá a ṣe nìkan ní odò ọba kátó nìkan bí báyìí, oníkálukú á lè benefit. Gbogbo nǹkan tí mo dẹ̀ ń sọ, tí mo bá ń bá gómìnà sọ̀rọ̀, ṣẹ́rí, àwọn ò ní executive power. Tẹ́ ẹ bá sọ pé ọba ẹ kò sí nǹkan, irọ́ ni o, kò ṣayé sí o.
Ọba kan máa sọ pé òun á gé èèyàn kan lẹ́sẹ̀, tó bá gé lẹ́sẹ̀, wò ìjọba á fọwọ́ mú ẹ. Wàá gé ìtani lẹ́sẹ̀, wàá lọ ẹ̀wọ̀n gbére. Àìmọye ọba tó lọ ẹ̀wọ̀n. Ẹ wò ó, ẹ jẹ́ ká máa ṣọ́ ọ̀rọ̀ ẹnu wa. A sì ní ìgbà àwọn ayé àtijọ́ tí ò sí ìjọba irú ìgbàlódé yìí, lọ́ba lè pàṣẹ wá. Tó bá pàṣẹ pàṣẹ, wọ́n gbé dé Yàgànkú o. A gbọ́dọ̀ máa ẹ dẹ̀ má jẹ́ kéèyàn kankan fi nǹkan kan dẹ́rù bà yín. Ẹ àwa wà ní awo, àwa wà ní ìmùlẹ̀. Kí ló ń jẹ́ ìmùlẹ̀? Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe rí mi ni o. Máa ń sọ fáwọn aláwo, tó bá dọ́dọ̀ mi, wò ó, máa ti tiẹ̀ mọ́lé tán kó tó mọ̀ o. That is me for you. Mi ò wá ọba lọlé aláwo, mi ò wá lọ sílé oníṣègùn, mi ò wá lọ sílé adáhunṣe. Mo wá jọba tán, mo wá ń wá aláwo káàkiri. Orí ẹ̀ ò pé. Look, ẹ jẹ́ kí n sọ fún yín, Ọlọ́run nìkan ló ń dẹ̀yàn ládé. Ẹ̀dá kankan ò lè dẹ̀yàn ládé. Orí ọ̀fẹ́ ni mò ń jẹ lórí ìtẹ́. Tí ẹni aláwo ní Ògbómọ̀ṣọ́ zone yìí tó bá dẹ́rù bá anybody tí mo bá gbọ́, I will deal with that person. Oníkálukú, ẹ̀sìn tó bá mọ̀ pé ó tọ́ sí ẹ, ṣe é. Ìwọ tó bá fẹ́ ṣaláwa tó bá ti tọ́ ẹ lọ́rùn, ṣe é. Ìwọ tó fẹ́ jẹ́ mùsùlùmí, ṣe é. Ìwọ tó jẹ́ Kìrìsìtẹ́nì, ṣe é. Mi ò ní kó má ṣe nǹkan tó fẹ́ ṣe o, ṣùgbọ́n má wàá sọ pé nítorí pé ìwọ wà láwo, ẹ ti mú ìmùlẹ̀ yìí pé ẹ ibi báyìí o, ìkíni ìmùlẹ̀ tá a ti mú ni o. Ẹ a jẹ́ pé ìgbà tẹ́ ẹ̀ ń ṣàlùfáà gan, ẹ̀ ń ṣàlùfáà tòótọ́, àbí? Ṣẹ́rí, ènìyàn gbọ́dọ̀ máa ṣọ́ra. Ipò tá a wà yìí kò ṣe ipò tá a ń lo ọ̀rọ̀ ẹnu bó ṣe wù wá. Mo lè jù yín lọ, kí n fipò jù yín lọ, ṣùgbọ́n odò téèyàn bá fojú kéré ń gbà míì, ó ń gbèyàn lọ. Ọlọ́ọ̀ni sọ wá di alágbára àná, Ọlọ́ọ̀ni sọ wá di olóyè àná. Mo fẹ́ sọ fún yín pé Ògbómọ̀ṣọ́ parapọ̀, ó dúró gbọ̀ngbọ̀n. Ẹni tó bá fẹ́ dá titi ẹ̀ lẹ̀, kó lọ dálẹ̀, ṣùgbọ́n kò lè dàbí Ògbómọ̀ṣọ́ parapọ̀. Ṣẹ́rí, ìgbà tí wọ́n bá dálẹ̀ tán, èmi náà ni màá bá wọn tọ̀pá bọ̀. Ẹ wo, ẹ má wọrí o, èmi ready o, máa bá wọn tọ̀pá bọ̀. Ṣẹ́rí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ á máa ẹ̀sìn kẹ́sìn tẹ́ bá lè sìn, ẹ máa sìn. Ẹ já wà láfíà ìlú yìí. Ìlú mẹ́fẹ̀ẹ̀fà, ìjọba mẹ́fẹ̀ẹ̀fà tó wà káàkiri yìí, márààrún l'Ógbómọ̀ṣọ́ zone, ẹ já wà láfíà ẹ, ẹ já wá ìgbéga ẹ. Gbogbo nǹkan tá a bá lè mú wá ní ìyànjú fún ìjọba, ẹ já tì wọ́n lẹ́yìn. Ṣé rí àwọn èèyàn wa tó wà lórí gómìnà Ṣèyí Mákindé ni, àbí àwọn tó wà l'Ábùjá ni, àánú ni wọ́n rí gbà. Ẹ já fi àdúrà ràn wọ́n lọ́wọ́ sódà gbogbo nǹkan á máa lọ létòlétò. Ṣé rí nǹkan tí mo rí l'Ógbómọ̀ṣọ́, mi ò bàbá àná Oyèwùmí, mo ṣẹ̀ṣẹ̀ mọyì bàbá yẹn ni o. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tí wọ́n bá pè mí, Olúgbọ́n àtọ́bàtẹ́lẹ̀ ni ọ́. Wọ́n pè gba tí mo dórí oyè, àwọn kan tèmi, wọ́n á ní, "Bàbá Kábíyèsí Olúgbọ́n, ẹ̀ ṣẹgbẹ́ Ṣọ̀ún." Mo ní, "Ṣé bàbá 90 years old, mi ò ṣẹgbẹ́?" Ah, wọ́n máa yí jọ nítorí Ọlọ́run, jẹ́ kèmí náà tiẹ̀ 90 náà kó n tó sọ pé mi ò ṣẹgbẹ́ bàbá. Bàbá dàbí bàbá bàbá mi ni. It's my grandfather.
Adẹ̀jọ́ lo ọdún 5 gbáko ṣẹ́gbúrò èmi àti bàbá láíláí. Síbẹ̀síbẹ̀ mò ń wá síbí báyìí, mo ń wá sí Ògbómọ̀ṣọ́ parapọ̀, mo dẹ̀ ń fowó sílẹ̀. Ẹni abálábàmà ni bàbá ṣe rí gbogbo nǹkan gba ọgbọ́n, ó gba làákàyè. Kinní kan ju kinní kan, kinní kan, kinní kan. Mo ti sọ fún èèyàn wa, mú sùúrù, má lọ bá ìmáàmù fà á, má lọ bá ilé ìfà, ṣùgbọ́n àìgbọràn ni ló kó wa débi tá a dé yìí. Ṣùgbọ́n mo gbàdúrà fún oníkálukú, Ọlọ́run á fọwọ́ tọ́ wọn lọ́kàn. Ìṣọ̀kan tá à ń fẹ́ yìí, Ọlọ́run á ṣe dáadáa fún gbogbo wa. Èèyàn kan ń jáwádé o, kò sí nǹkan tó lè ṣe kí ni o. Ọ̀dọ̀ mi bẹ́yẹ tó bá ti kọjá bẹ̀ báyìí, o ti bọ́ sí Sùúrùlérè o. Màá sọ pé òsì l'Ógbómọ̀ṣọ́ náà tó bó ṣe wà nìyẹn. Oníkálukú, ìjọba ti pín àyè oníkálukú fún, ṣùgbọ́n apẹ̀rẹ̀ wa ní Ògbómọ̀ṣọ́ parapọ̀, nǹkan tó bá máa pa wá pọ̀, a gbọ́dọ̀ jọ ṣe é papọ̀ ní àlàáfíà. Mo dẹ̀ fẹ́ sọ fún yín pé àwọn náà ti ń túbá díẹ̀díẹ̀. Wọn ò lè bá yín fa nǹkan kan mọ́ ní kóòtù. Ọ̀rọ̀ àlàáfíà là ń fẹ́, àwa náà dẹ̀ support ẹ̀ kí gbogbo wa jọ gbé ní àlàáfíà. God bless you. Thank you very much.
Parapọ̀ Ògbómọ̀ṣọ́, ẹ ní jẹ́ ọpẹ́ torí gbogbo kókó ọ̀rọ̀ náà ni wọ́n ti sọ, ṣùgbọ́n n ò ní pé wọ́n tí mo fẹ́ wí wọ́n ti wí, èmi náà ó wí tèmi mo ti fẹ́ wí. Pàápàá jùlọ ẹni tó sọ̀rọ̀ kan yìí nísìn, wọ́n ní Balógun nígbà tó pé mi náà ti dára ààfin báyìí. Bí kódà ńgbà tí mo ní ń bọ̀ àyìn, àwọn kan ní ẹ tún lọ parapọ̀. Mo ní kí ló mú mi tí ò ní lọ parapọ̀? Wọ́n ní parapọ̀ tí ń bá kábíyèsí sọ̀tẹ̀. Mo ní parapọ̀ kábíyèsí sọ̀tẹ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ ń darí kábíyèsí ní darí tí ọ̀dà ní tí wọ́n mọ̀ tí wọ́n ò mọ̀, ẹni tí ò mọ̀ gan afọ́jú ti ń fa afọ́jú lọ́pàá. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kìí ṣe tẹnu, kìí ṣe ti ẹnu bọ̀ kù. Ọjọ́ orí tọ́lọ́run fún wa, adúpẹ́. Àlàáfíà tó fún wa, ọpẹ́ ní fọlọ́run. Ṣùgbọ́n ó tún fún wa ní ìmọ̀ níwọ̀n tiwa. A sì gbé ilé. Ẹnikẹ́ni tó bá lòun gbélé jọ mọ́ lé lọ, àfẹ́ tí àlàpọ̀ bá pa. Torí mo ṣe kéré mọ́ yìí, àárín ọdún kan náà ni mo rántí tí mo ti mọ̀ pé èèyàn máa lọ wòran parapọ̀ tí n ò wá wòran ká tó pé wọ́n dà sí orí 1971 nígbà tí mo wà ní Makerere University Uganda tí mo ń ṣe lecturer ń bẹ̀ nìkan ni ó wá parapọ̀. Kò sí ọdún tí èmi wá parapọ̀. Ẹnu mi sì gbà pé kò sí ọdún tí n ò ní nǹkan àpò mi tí èmi máa dá sí parapọ̀ kó lè bá dúró dáadáa. Torí náà parapọ̀ yé sọ̀tà kábíyèsí, àwọn tí wọ́n ń gbé ń gbèkúgbè fún wọn. Ṣẹ́ẹ̀sì mọ̀, ẹni tó bá yẹ pé òun náà ò tí ì mọ̀ púpọ̀, ẹni ọba lòun mọ̀ tí wọ́n rí pọ́nmọ̀ díẹ̀, bí ọba darí onítọ̀hún sí náà ni ó máa lọ. Ọlọ́run ò ní jẹ́ kí á pàdé ẹni tí ó darí wá ń dakú darí o. Mọ̀ wá ṣèlérí fún parapọ̀ pé gbogbo ohun tí ọmọ mú àjọṣe papọ̀ pẹ̀lú àlàáfíà láàrin ààfin àti parapọ̀ lèmi ọmọ ṣe gẹ́gẹ́ bí balógun. A wá máa bẹ Ọlọ́run kó jẹ́ pé àwọn tí kábíyèsí rò pé wọ́n mọ̀, tó sì jẹ́ pé wọ́n mọ̀ ṣùgbọ́n téńtéń ni wọ́n mọ̀, téńtéń pín wọ́n wà ń lo péńté tí wọ́n mọ̀ náà láti lo kábíyèsí láti ránró táwọn mìíràn ti ṣe wọ́n. Bí ẹni tí wọ́n ti fẹ́ gbalẹ̀ rẹ̀ tó rí lẹ́gbà, bí ẹni tí wọ́n fẹ́ gbàyàwó ẹ̀ tó rí ìyàwó gbà, wọ́n wá máa sọ fún kábíyèsí pé kì í ṣe èèyàn gidi o, èèyàn bú ni o, eléyìí ń lé o. Ẹ kí ló ta ló fi ṣe balógun sàká àbí tẹ́lẹ̀ pé ààfin yóò gbóná. Irọ́, ààfin ò ní gbóná kankan, yóò tutù, yóò bà ní pẹ̀lú ògbó Ọlọ́run. Àkókò tá a bá débẹ̀, wọ́n mọ̀ pé ọmọlúàbí dé ni. A sọ fún ẹ pé tí wọ́n bá ń ṣe nǹkan tí ọ̀dà tẹ̀tẹ́lẹ̀, ẹ má ṣe mọ́. Tí wọ́n bá láwọn ọmọ ṣe, èmi ò ní bá yín ṣe. Tí wàhálà rẹ̀ bá dé, ẹ̀yin nìkan lẹ́ẹ̀forí ara yín rán. Tèmi ò jù bá ń lọ. Ìṣùgbọ́n àmọ́ sọ fún ẹ pé parapọ̀ kò sí nǹkan kan tẹ́nìkan lè fi ṣe o. Tẹ́nìkan bá lóun ọ̀dàrú ọkàn yóò da ọ̀dẹ ara rẹ̀ rú, ọ̀fẹ́ dàgbèsè ayé ara rẹ̀ rú ni o. Níbi kí parapọ̀ ó dúró, òun ni mo wà. Ó kóhun tó jẹ́ kí n wá sí ìpàdé yìí gan, torí àwọn míì dá mi mọ̀ràn pé ìwọ tó ṣẹ̀ṣẹ̀ dé ààfin, nítorí ọba tó lọ ọbẹ̀ ń Wọ́n mà tó lè pé kò sí nǹkan kan sẹ́nìkan tó lè fi oyè mi ṣe mọ́ o. Ìgbà tá àti ẹ̀ tí gbà tí wọ́n fi ń dẹ́rù bà wá, a sọ pé tọlọ́run la ṣe. Ká tó wá wípé ní ìsìn àti ìfòjé bolóṣà lọ́wọ́. Bàbá ẹni tó lè ge òsí o, n ó gé lẹ́sẹ̀, n ó yọ ẹsẹ̀ balógun kọ́, kò sí olúwa rẹ̀. Torí pé tí ọ̀gẹ̀dẹ̀ bá nawọ́ báyìí, ara rẹ̀ ní ìgbà, torí kò sí wàhálà kankan. Àwa náà sì ní dájà alẹ̀ láàrin parapọ̀ àti ààfin kó lè bá a dá. Mo ní kó lè bá a dá irú ẹjọ́ tí lọ́ọ̀yà bàbá kábíyèsí tó ní wọ́n láwọn ọ̀sẹ́ àwọn ọ̀fẹ́ ká ṣẹjọ́ aláàṣẹjọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èmi wà nú àwọn tó sọ pé ẹ má jà àṣẹjọ́, torí wípé ẹni tí ara alé ní mọ̀lámọ́dì wèrè láró òde òpè parapọ̀ pé Ṣọ̀ún lẹ́jọ́ kò ṣeé gbọ́ létí. Ẹ má jẹ́ àpẹjọ́. Ńgbà tọ́lọ́run ó dẹ̀ ṣe, àwọn tí wọ́n jọ jẹ́ kéékèèké pẹ̀lú ẹni tó jẹ́ president wa nísìn, wọ́n Ọládélé ni wọ́n pe arákùnrin náà, wọ́n lòun ní president Ògbómọ̀ṣọ́ Sons and Daughters lamẹ́ríkà. Wọ́n jọ jẹ́ ọ̀rẹ́, wọ́n jọ ṣe déédéé ìtọ́mọ èké pẹ̀lú Alhaji Yusuf. Àwọn náà sọ fún wọn pé ẹ wọ́n dákun o, kí wọ́n má já o, bí wọ́n ṣe sọ fún alẹ́ bẹ̀rẹ̀, wọn ò ní repeat sí wọn wí. Ṣùgbọ́n ńgbà tá a retí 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 tá a gbọ́ nǹkan kan, wọ́n wá sọ fún mi pé ìwọ tó ní àmọ̀pẹ́jọ́, ṣé wọn ó mú a lọ́wọ́ tí wọ́n èpè alẹ́jọ́ tí wọ́n lọ kọ́ọ̀sì tí wọn ò ní jáde ṣe parapọ̀ ọdún yìí lòfin ní àmọ́. Mo ní rárá, èèyàn kọ́. Ńgbà retí retí sáà rí wọn, ẹni tí wọ́n rán wá tí ọ̀gbá fèsì ọ̀sẹ̀ kínní, ọ̀sẹ̀ kejì, ọ̀sẹ̀ kẹta, kẹrin, ẹ̀karùn-ún ni wọ́n fi lọ kọ́ọ̀sì. Èmi mo sọ náà pé èmi náà ò lòdì sí pé ká lọ pẹjọ́, torí ẹni tó pẹjọ́ tó bá di ọjọ́ tí adájọ́ fẹ́ dá gan, ó lè sọ pé òun ọ̀sẹ̀jọ́ mọ́, kò sẹ́jọ́ mọ́ náà nu. Ní ìsìn táwa rápẹrẹ pé ó ń rẹjà, ẹja wa náà kógìrì sí ọ̀rọ̀ bí yóò ṣe ní sẹ́jọ́ mọ́, torí pé àlàáfíà ló rọrùn láti jẹ́ kí ìlú tòrò. Ìlú tí ó bá sí àlàáfíà ń bẹ kò lè sí lọ síwájú ń bẹ. Ọlọ́run jẹ́ kó Ògbómọ̀ṣọ́ máa lọ síwájú o. Gbogbo Ògbómọ̀ṣọ́, gbogbo tí jẹ́lẹ̀ Ògbómọ̀ṣọ́ ni, kì í ṣe pé ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ North nìkan, kì í ṣe South nìkan, kì í ṣe Oríire nìkan, kì í ṣe Ògo Olúwa, gbogbo Ògbómọ̀ṣọ́ pátápátá. Ọlọ́run dẹ̀ ti bá wa ṣe, kò sẹ́ni tó lè halẹ̀ kankan mọ́ wa ní ìsìn mọ́ pé gbogbo olè Ògbómọ̀ṣọ́ èmi mo ní. Gbogbo Ọlọ́run jọ kó gbogbo wa pọ̀ ni. Gbogbo àwọn àlóńgó tí àwọn aráàlú ti ń ṣe àlóńgó, kò sẹ́rú mẹ́. Wọ́n jọ dé lórúkọ àkùdé lákòókò tiẹ̀, ó dúró bí ó mọ̀ pé òun wà mọ́ kó tó di pé wọ́n ríra wọn he, wọ́n jọ ń ṣàṣepọ̀ ni. Kò sí ẹrú, kò sí ọba, kò sí ẹnìkankan tí ó rí i pé mo kó lágbájá. Àwọn tí wọ́n wá lákòókò tí ogun ń bẹ gan, kì í ṣe pé Ògbómọ̀ṣọ́ ò kó ẹnìkankan lẹ́rú wá sÓgbómọ̀ṣọ́, nítorí wípé Ọlọ́run fi location yìí síbi tí ó dára nípa ogun, nípa ìṣòwò tó jẹ́ oríta ni wọ́n ń wá. Kódà àwọn ọba lọ bẹ àwọn míì ní ẹja kíkẹjú nílùú wọn pé kí wọ́n wá kún àwọn bíi láti lè jọ dáàbò bo àkókò area yìí, gbogbo àdúgbò yìí ni. Kò sí ẹrú, kò sí ọba kan, kò sí ẹnì kankan tí ó lè máa pàtàn àwa wo la kó wáìn. Àwọn tí wọ́n wá gan nígbà tó gun lé dọ́dọ̀ wọn tí wọ́n wá tẹ́ pé ẹ̀rù ogun ni wọ́n bà ní isá wá. Nígbà wọ́n dé, wọ́n kún àwọn alágbára tí ń bẹ ń lù. Àjọ protect ìlú ni o, àjọ nílùú ni o, àwa la àjọ l'Ògbómọ̀ṣọ́ o. Kò sí ẹni, kò sí ọba kan tó kó ẹnìkan ìjòyè kan lẹ́rú wá síbí báyìí. Nínú lèmi fi sọ pé ẹja ní sùúrù, ẹ mọ̀balẹ̀ rárá o. Ṣọ̀ún in council ni wọ́n pè o, wọn ò pé Ṣọ̀ún the dictator. Tá a bá sì rí i pé tẹ́ ẹ bá fẹ́ lọ, àwọn ọ̀dà yín mọ̀ràn pé ẹ má lọ bá wọn. Wọ́n sì ní láàfin kò sí ọ̀rọ̀ àǹdáni mọ̀ràn, mo lè mi ọ̀dà mọ̀ràn, ẹ lè mọ́ gbà. Bẹ́ẹ̀ bá sì gbà, ńgbà ń bá wí pé èmi ò lọ ọbẹ̀ ń wo, bọ́ bá sì dé, tọ́ bá yíwọ́, ẹ̀yin tẹ́ ẹ̀ràn lẹ́ẹ̀ràn. Mo ti ṣe òṣèlú pẹ̀lú oríṣiríṣi àwọn gómìnà. Èyí tá a bá sọ fún tí ọba gbọ́, èmi ò lọ, mo rí yín o, mo rí oríṣiríṣi Ghana must go tí ń gba ẹ̀yìn kùlé wọlé o. Èmi ọba yín pé ń bẹ o. Tí wàhálà rẹ̀ bá dé, ẹ̀yin náà lẹ́ forí fa o. Ńgbà wàhálà rẹ̀ dé, àwọn náà wọ́n forí fa. Ẹnìkan kò pè mí, wọn ò pè ọlọ́pàá kan ò pè mí pé wàá sọ bó ṣe rí kọ́bọ̀ rí, nítorí pé mi ò gba kọ́bọ̀ ìjẹkújẹ lọ́wọ́ ẹnìkan rí. Ẹ tí má sì gbà lọ́wọ́ rẹ̀, kó challenge ẹ̀ kọ́ wá gbangba ní gbogbo ọ́fíìsì, gbogbo ọ́fíìsì tí Ọlọ́run ti ní kí n lè wúlò, tí ìrànlọ́wọ́ tọ́lọ́run fún mi láti ṣe fẹ́ nìkankan, mi ò gba nǹkan kan lọ́wọ́ ẹnìkan kan rí. Ẹ náà lẹ́nu mi fi gbà á. Ọ̀pọ̀lọpọ̀ ní etí ẹ̀ mọ̀ pé Ọlọ́run lò wá láti ràn lọ́wọ́.
Tó yẹ pé létà létà ni àjọ là ń mọ̀ táwọn ọba mi sọ fún wa pé lágbájá ó ní ìwé tó ọkọ̀ fóun ló fi ríṣẹ́ ní NNPC, ẹlòmíì níbẹ̀ ló fi ríṣẹ́ ní airport, airways, gbogbo ẹ̀. Ọlọ́run ló ṣe. Ọlọ́run ọba gbé adé bẹ̀, bó o la ṣe lè ràn wọ́n lọ́wọ́. Gbogbo ẹni tọ́lọ́run bá ṣe nǹkan fún túrú wa, Ọlọ́run ló ṣe, àwa kọ́. Torí náà mo ṣèlérí fún yín pé àjọṣe tí ó lọ nírọ̀wọ́ ìrọsẹ̀ iná ni a máa gbìyànjú láti ṣe. Nípa ti ìmáàmù tí wọ́n ní tí wọ́n bá mo ní ọ̀kan náà ní tèmi, olùkàkò fírì láti ṣẹ̀sìn ẹyin rẹ̀ tó bá wù ú, àmọ́ pé ọ̀gbọ́dọ̀ má lọ mọ́sálásí wọn, ìyìn gbọ́dọ̀ rí ọ lẹ́yìn lágbájá, kò ṣẹlẹ̀. Constitution tí ó dé pé ló ní òfin tó lágbára jù Nàìjíríà, ó fún olúkálùkù ní àǹfààní àti ṣe ẹ̀sìn tó bá wù ú. Ẹ̀sìn tó wù mí, ọ̀nà tí mo gbà tí mo fẹ́ tó yé mi láti ṣẹ̀sìn mi ni ó sìn. Tí ó bá ti sí yun, kò sí wàhálà. Tí a bá sọ yun lónìí gan pé torí tí ó bá lọ bí mọ́sálásí kan kankan, wọ́n sọ pé ń lọ. Èmi tí ń gbọ̀n, tí ń sójó ńgbà tí oyè ọ̀hún ò tí tẹ̀ mí lọ́wọ́. Ṣé ńgbà tó wá tẹ̀ mí lọ́wọ́ tí mo ti kó sẹ́, tí mo kó lẹ́kẹ̀ sọ́wọ́, kó lẹ́kẹ̀ sọ́run ní ìsìn lẹ́yìn kan wà á dẹ̀rù bà mí, kò ṣeé ṣe. Torí ẹ fọkàn balẹ̀. Ẹlòmíì ní kí wọ́n wá lọ bẹ̀ wọn, wọ́n mọ̀ pọ̀ dalẹ̀ ilẹ̀. Ń ò múlẹ̀ pẹ̀lú ẹnì kankan o, ń ò múlẹ̀ pẹ̀lú ẹnì kankan. Ilẹ̀ tí mo mú ní tọ́lọ́run tànábì tí mo ń sìn, ẹnu mi sì gbà á, mo sì láyà láti sọ bẹ́ẹ̀. Mi ò sínú ẹgbẹ́ awo kankan, mi ò sì ní sáwo kankan. Èyí tí ń bẹ lára mi ó ju sáláwo lọ. Ẹni ọba sì fẹ́ dánwò kọ́ dánwò tó bá rò bẹ́ẹ̀. So Ọlọ́run ṣàánú wa o. Kó wá kó jókòó jẹ́. Ẹ̀yin náà sì má sọ̀rọ̀ òdì sẹ́nì kankan. Mo máa ń sọ fún ìmáàmù gan pàpà pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ ntọ́jọ́ máa rí fi tó bá ṣe sọ́ba gbogbo wa ló ṣe sí. Ṣùgbọ́n ẹ̀yin náà ẹ̀ má ti ìmáàmù tìkùtì. Nígbà mo ní ẹ̀yin náà ò fi ìmáàmù lọ́rùn lẹ̀, gbogbo wàhálà tẹ́ ẹ kó báyìí, ọmọ èké nì, bó ló ṣe lè rí ara gbà sí. Ẹ fi ilẹ̀ ẹjọ́ ṣe tọ́lọ́run, ẹ fi ilẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ má sọ̀rọ̀ bú kankan sí mọ́. Ẹ̀yin ò rí i pé láì jẹ́ pé ẹnìkan kan bá sọ̀rọ̀, yóò gbogbo ẹ lọlẹ̀ dáadáa. Òun náà èèyàn ni, ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Èmi sọ pàpà pé ọmọ ilé Ayílára ni, torí pé ńjọ́ wọn lọ bí wọ́n ńjọ́ wọn mú àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ sí ààfin pé kí wọ́n tẹ̀sí wọn. Pàràkò yìí tó bí wọ́n léèrè ń bẹ láyé. Ìmáàmù ààfin ó sì wá ọ̀dọ̀ tèmi àtẹmọ̀jẹ̀mọ́ rẹ̀ ń jẹta. Àwọn tí wọ́n ní mo ní láéláé ò ní kírun lẹ́yìn rẹ̀, mo ní n ò wí bẹ́ẹ̀, n ò wí bẹ́ẹ̀ ni. Tí n bá wí bẹ́ẹ̀, n ó wí pé mo wí bẹ́ẹ̀, n ó sì ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n n ò wí bẹ́ẹ̀ torí pé èmi ò kéwú débi pé mo lè jẹ́ ìmáàmù. Ṣùgbọ́n èmi náà kàwé tí wọn náà kà tó fi lè bá mi jiyàn lórí ọ̀rọ̀ ẹ̀sìn Islam. Ibi tá a ti ń sọ̀rọ̀ látàgò 5:30 tí wọ́n délé mi, mọ́gìrìbì dé inú mọ́sálásí tó wà nínú ilé mi ni gbogbo wa ti jọ kírun. Mo sì kírun lẹ́yìn Habib. Bẹ́ẹ̀ ni ìmáàmù àfin, mo kírun lẹ́yìn rẹ̀ nítorí pé gbogbo wa náà la mọ̀ pé òun náà kéwú débì kan. Tí ó bá ké débì kan ni wọn ò ní pé kó di ìmáàmù. Tọ́lá pé òní wọ́n yàn ìjọ tí wọ́n yan tọ́lẹ́àtì, ṣé wọ́n pè wọ́n kírun lẹ́yìn rẹ̀ mọ́ ni? Ní kírun lẹ́yìn rẹ̀. Torí náà ẹ má jà dá wàhálà alẹ́ sáàárín wọn. Gbogbo tó bá yẹ ká ṣe láti jẹ́ kí àlàáfíà wà ní ẹja máa ṣe. Ààfin ọ̀bá wa jà mọ́, àwa náà ò sì bá ààfin jà, àwọn ò tiẹ̀ bá ààfin jà ńgbà kankan. Torí náà ẹ jẹ́ ká máa sọ̀rẹ́ ni o, ká máa ṣe bí tọmọ tìyá o. Gbogbo ẹ tó bá sì jẹ́ mùsùlùmí, Kóra ń pọ́n dandan fún wa, ó pa dandan fún wa pé ọmọ ìyá ni wá. Ẹ kẹsì rántí pé ẹni tí ń bá ń bẹ láyé tó ń ṣe tó ń ṣe láyé lákòókò tó lẹ́mìí, wọ́n sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn o, wọ́n sọ lójú rẹ̀ gan pàápàá káwọn pé kábíyèsí, kábíyèsí wo, kò sí kábíyèsí kankan, kò sẹ́ni tó lè ṣe kankan nínú àwọn ọba tá à ní bi léèrè. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, nítorí pé ẹ tó ń bá tó bá bẹ láyé tó lágbára kan ní ìsìn, tí wọn bá tiẹ̀ lè bí ọ lójú rẹ, wọn ó bí ọ lẹ́yìn rẹ, wọ́n sọ lẹ́yìn rẹ o. Torí náà ẹ má sọ̀rọ̀ òkú láìda, mo gbọ́ mo gbà. Àmọ́ ẹni tí ń bẹ láàyè kó tó kú, kó náà mọ́ hùwàkíwà, torí pé tó bá hùwàkíwà gẹ́gẹ́ bí alààyè láàjọ àyè rẹ̀ gan, ẹni ọláyà ó bi léèrè, ẹni tí ọláyà ó sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn. Tó bá kú tán, àtẹni ọláyà àtòjò wọn sọ̀rọ̀ rẹ̀ o. Torí náà ẹ ṣe dáadáa kó o lè bá a sọ dáadáa tẹ ṣe pa yín. Bọ́ ọ bá ṣàìdá, wọn sọ àìdá rẹ o. Kì í sì ń bẹ nínú Kùránì náà, bẹ́ẹ̀ ni sì ń bẹ nínú Bíbélì. Fàmọ́ ya àmọ́lẹ́mí skára sárati hairan jarawo, fàmọ́ ya àmọ́lẹ́mí skára sárati ṣarra jarawo. Bẹ́ẹ̀ ni èmi ń bọ̀ kankan, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún olúkàkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni Bíbélì wí, Kùránì náà wí bẹ́ẹ̀. Kí bọ́ wá lẹ̀ ti rí ti yín, ẹ má sọ̀rọ̀ nìkan láìdá. Tó bá ṣàìdá ńkọ́, ká dákẹ́. Tó bá ṣàìdá tó dákẹ́, gbogbo àwọn yòókù náà ẹ mọ̀ fún wọn ní àǹfààní àti máa ṣàìdá ni. Ṣùgbọ́n tí a bá mọ̀ pé bóun bá ṣàìdá, bóun bá sí mọ́, wọ́n sọ àìdá tó ṣe, ẹ̀rú ọmọ àbá láti ṣe tí ọ̀dà.
Torí èmi ọ̀gbà má sọ̀rọ̀ kìíní o, ṣùgbọ́n gbà wọ́n ni mo ti dàgbà, ẹ má sọ̀rọ̀ tí ọmọ bínú inú eyín tí ọmọ àwọn èèyàn bínú, mo lè torí ẹ̀. Àmọ́ torí pé àdìsí kan sọ pé má sọ̀rọ̀ kú láì dá àdìsí tí Abdullahi èmi ẹ sáfà, ṣùgbọ́n wọ́n ní sọ̀híìlì Abdullahi ni tó jẹ́ pé ètò lípọn tí ń bá ń bẹ láyé yín challenge ẹ̀ pé ìwọ tó ní wọ́n mọ́ sọ̀rọ̀ òkú láì dá sókò òjé yẹn àlàyé rí kó tó kú ni, ṣé iṣẹ́ tó ṣe wọ́n mọ́ sọ ni? Tí wọ́n bá ń sọ iṣẹ́ ẹni tó ṣe dáadáa, ó yẹ kí wọ́n máa sọ èyí tí ọ̀dà náà kó lè bàa jẹ́ ẹ̀kọ́ fún àwọn tí ń bẹ láyé gan-an. Dáadáa ni ẹ jẹ́ á máa ṣe, Ọlọ́run fún dáadáa ṣe o. Èmi náà gbà pé ká máa sọ tí ó máa bí àwọn èèyàn tí ó máa dìjà, torí pé ẹni tí a sọ pé bàbá rẹ̀ ò ṣe dáadáa, ṣé wọ́n ní mo kúrò ni? Ṣùgbọ́n wọ́n ní a máa sọ ọmọ torí pa àti dàgbà, a sọ ọmọ torí pa àti dàgbà, kì í ṣe pé torí pé ó jẹ́ ẹ̀ṣẹ̀. Èmi ò gbà pé ẹ̀ṣẹ̀ ni pé ẹni tí ò ṣe dáadáa ká sọ pé eléyìí ò ṣe dáadáa, ẹ má gbà bẹ̀yẹn lọ. Ńgbà tá à ń wí tá à ń sọ ètí à ń sọ àwọn àdọ̀tà sílé yẹn àfin gbà kan. Tó bá jẹ́ pé ilẹ̀ tẹ́ bá rà lónìí, tí wọ́n bá ní tẹ́ bá gba signature ọba kan ẹ̀ nílẹ̀, èèyàn mélòó nílẹ̀ rẹ̀ ó sèvù lónìí? Orin làwa fi forí gbá ìgbà ọ̀rọ̀ ẹnìkan wà láàfin. Ṣebí torí ọ̀rọ̀ Lágbèrò ni, àbí mo gbàyàwó aláàfin ni, àbí ẹni tó wà láàfin ni, àbí mo pa ọmọ rẹ̀? Ṣùgbọ́n máa yan la bàbá òun jẹ agbọ́ pé ńgbà tó dé jọ́ọ̀sì, òun gan ràn ọ́ lọ́wọ́, ó yá olówó mú ọ lówó, ó ṣe wá lè dowó lówó ní ìṣòro ìkọ́ gbalẹ̀ rẹ̀. Ṣebí tá a dáná sí nánu tí a bá ran Lágbèrò, ẹnu mi gbà á. Adéwùsì, Sunday Adéwùsì, Inspector General of Police, àti èmi lọ́lọ́run ṣe ní kókó bí ilẹ̀ Lágbèrò ṣe di ilẹ̀ rẹ̀ tí òun ò rí gbà. Ebi wọn máa wó ni tí wọ́n ti alẹ́ lálẹ́ tí wọ́n ti kọ́ débi kan ó wò wọ́n ní àyẹ̀nú kan, wọ́n la àyẹ̀nú kankan. Àwọn tí wọ́n ń wo ẹni tí ń bẹ láyé ń bẹ nínú wọn tó ń bẹ láyé dìsìn. Ńgbà tí lóògùn ayì tó kó kílàngò síbẹ̀, kò sí ilé òṣè wó wọn. Tó bá yẹ pé oògùn ni wọ́n fi ń wo, ṣé kò sí máa wó mọ́ngbà náà? Àwọn tí wọ́n ń wo ńgbà wọn mọ̀ pé tí wọ́n bá pa àwọn dànù, wọn ò pẹ́ lómi, wọ́n jù wọ́n sí rìmáàdì lásán ní gbogbo wọn ìtúkà. Ìrànlọ́wọ́ táwa dẹ̀ ṣe nípa àmọ́ wa ọ̀ràn Rotimi Williams tí wọ́n gbà láti lè win ní kéèsì yẹn, torí pé wọ́n win ní kéèsì yẹn lọ́pọ̀lọpọ̀ yín ò fi mọ yẹn iyì ẹjọ́ yẹn. Tẹ́wọ́ yẹn pé jọ̀wọ́n náà bá win ní kéèsì ni ní Supreme Court, tí ẹni tí ọba ọba sáyìn ìwé rẹ̀ kò nílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ kọ́lé sílẹ̀, tẹ́ ẹ̀ ń ra lẹ̀ ní nìkan, ẹ bá mọ ẹ̀yìn tọ́lọ̀ ní àṣẹ fún yín. Bó ṣe rí nu nígbà yẹn lákòókò jù bá ń lọ.
Adelé ààrẹ wa ń gbà yẹn, onímọ̀ ẹ̀rọ Lánrè Ògúnwọlé tó jẹ́ igbákejì kejì ààrẹ, òun wà ní Òṣogbo. A fi tó mi létí pé ó sọ pé gbogbo ògbàdé ká fagilé à é ti jẹ́. Mo bá pè ó, wá ń sọ fún mi pé òun ti bá bàbá Dr. Balógun sọ̀rọ̀, wọ́n ní kóun ó pe amòfin wa, ìyẹn Barrister Oyèlámì. Kí ló Oyèlámì wá sọ? Ó lé Oyèlámì ní ká lọ mọ́ bẹ̀bẹ̀. Ó sì bí léèrè pé ẹ̀ṣẹ̀ kí n la ṣẹ̀. Ó ní kémi náà pé Oyèlámì. Oyèlámì tó jẹ́ ọ̀jọ̀gbọ́n lórí òfin, òun lẹni tó bá wa ṣe ìwé òfin wa léyìí tá a ṣe ní ọdún 2014 sí 15, tí wọ́n sì bá wa fòǹtẹ̀ján ní Corporate Affairs Commission lọ́dún 2015 yẹn. Lẹ́yìn ọdún 2 nínú ìpàdé báyìí nínú hall yìí ní gbogbo ẹgbẹ́ ọmọ Ògùn àpapọ̀ láti gba ìwé òfin yìí wọlé, tó túmọ̀ sí pé a ní ìwé òfin. Mo bá pe ẹnjìnìá Oyèlámì lọ́jọ́ Sátì. Ah, Professor Oyèlámì jàre. Ẹ Professor, báyìí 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 wọ́n wí. Ah, ó ní ká lọ máa bẹ bàbá alẹ̀, wọ́n bá bẹ sọ̀hún. Sẹ́yìn sẹ́ni torí mi ò mẹ̀sẹ̀ tá ṣẹ̀. Ó ní mo fẹ́ kẹ́ gbélé dáadáa. Mo ti sọ fún àwọn èèyàn wa tí wọ́n wá látòkè ọ̀yà, òkè ọ̀yà mò ń sojú. Mo ní kí wọ́n bá ń wá rìkọ́dà, kí wọ́n rìkọ́dẹ̀, kí wọ́n lè bá ń ó dì náà kí wọ́n sọ bẹ́ẹ̀ fún mi. Ó ní ó ti san díẹ̀ tí bàbá ti fẹ́ dá ẹgbẹ́ lẹ̀, kódà ìṣọ̀kan la fẹ́ ni wọ́n kọ́kọ́ fẹ́ lò. Wọ́n wá ròyìn pé parapọ̀ ló kárí ayé, bó ṣe wà ní Nàìjíríà ló wà lókè òkun ni wọ́n ṣe fẹ́ lo parapọ̀. Mo wá ń bi léèrè pé tọ̀ bàbá ṣe á lo parapọ̀, ṣé bá wọn lò ní? Ní táwọn èèyàn ò mọ̀ wò nígbà wọn ni wọ́n fagilé ni pé ajá, torí wọ́n ti sọ pé wọ́n kówó jẹ, wọ́n kó wá jẹ, wọ́n fẹ̀yìn jẹ.
A máa lọ lórí títí àwọn èèyàn máa sọ pé àwọn olè olè tí mo sì mọ̀ pé lẹ́yìn pé mò ń náwó mi kí ẹ̀ tún máa pè mí lóye bó máa ṣe fíì ló bá ní ẹ̀ kásá lọ́mọ bẹ̀bẹ̀ tó bá kò ní wáyé. Mo fẹ́ fi nǹkan kan tó wa létí. Ní ọdún 2015 ta lọ ṣe ìwé òfin tí Professor Oyèlámì ṣe, à wò ó pé àwọn wo la lè fi ṣe àwọn aláfẹ̀yìntì kó tó di pé àgbọn mú wọn lọ́kọ̀ọ̀kan tó rábùjá lọ́wọ́ tó ti pè wọ́n bá ní temporarily àti fúngbà díẹ̀ ẹ lo àwọn tí wọ́n wà lórí àga náà. Òun náà fakọ́nu kọ́ tiẹ̀ o, ká lò wọ́n ná lẹ́yìn ọ̀rẹ́yìn á máa ṣe àtúnṣe lórí ẹ̀. La bá mú ààrẹ wa nígbà náà, Mọ́gàjí Àdìsá Adélẹ́yẹ ààrẹ. Ìgbà tá à ń sọ yìí, èmi ni mo wà ní igbákejì kínní ààrẹ ẹgbẹ́ Ògbómọ̀ṣọ́ parapọ̀ lágbàáyé, amúmisì kejì. Amú bàbá wa Pa John Àkàndé tí wọ́n jẹ́ bàbá alága àtijọ́ ní South, Felix Àkàndé, àwọn ní igbákejì kejì ńgbà náà. Amú akọ̀wé Ọ̀gbẹ́ni Tayọ̀ Ọ̀pátẹ́yìnbó àti òun amòfin Professor Oyèlámì ajẹ́ márùn. Fún bí ó ṣe wó Olúwa, àwọn mẹ́ta nu wọn ò sí pẹ̀lú wa mọ́, ó kù àwa méjì, Professor Oyèlámì àtèmi. Mo wá wò ó torí nínú òfin Ògbómọ̀ṣọ́ parapọ̀ èsì ènìyàn tẹ́ lè gbé lọ kóòtù. Tẹ́ bá fẹ́ pẹjọ́, tẹ́ pé Ògbómọ̀ṣọ́ parapọ̀, àwọn tí wọ́n bá já láfẹ̀yìntì lẹ́ pè lẹ́jọ́. Bí parapọ̀ ọba pẹjọ́, àwọn ni wọ́n pèèyàn lẹ́jọ́. Wọ́n wò ó pé èmi gẹ́gẹ́ bí ọ̀kan, kí ló dé tí wọ́n fi yàn mí ná? Mo wá mọ̀ pé mi ń káyé nkájú àyè yẹn, fẹ́ kí n kọ̀wé fipò lẹ̀ ni. Mo wá dìde ní ọjọ́ 5 oṣù kẹsàn-án ọdún tá a wà nù yìí. Mo wá kọ ìwé olójú ìwé 5 sí bàbá wa His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Olùmọ̀gẹ́gẹ́ kẹta. Ẹ bá ń ṣe kábíyèsí. Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Àkọlé ọ̀rọ̀ ìwé yìí ni pé títú ilé ẹgbẹ́ ọba ìgbìmọ̀ ẹgbẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ parapọ̀ ká, ìgbésẹ̀ kan ni tí ò lè jẹ láti bẹ̀rẹ̀. Mo sì sọ àwọn ìdí lẹ́yìn ìgbà tí mo kí bàbá tọ̀wọ̀tọ̀wọ̀ tí mo sì ṣàdúrà fún wọn. Wá ní bàbá, ẹ̀yin gẹ́gẹ́ bí alága àwọn bàbá àṣàlẹ̀ fún ẹgbẹ́ Ògbómọ̀ṣọ́ parapọ̀ àgbáyé, ẹ ní agbára lábẹ́ òfin, ẹ sì lẹ́tọ̀ọ́ láti tú ìgbìmọ̀ parapọ̀ ká. Mo sì ṣe àwọn àlàyé lọ́pọ̀lọpọ̀. Mo bẹ̀rẹ̀ pẹ̀lú pé èmi ni Abdulrahim Adétayọ̀ Yusuf, ọmọ ilé mọ́gbà Dáìró ní Sàjà. Ilé-iṣẹ́ mi ń bẹ ní ìta pópó. Torí ẹ jẹ́ n sọ nǹkan kan, tó bá láṣẹ lèmi tọkàntọkàn. Níwòye èsìn, tẹ bá wò dáadáa, ẹ rí i pé mi ń lo ìṣẹ́jú 15 bí mo fi kúrò nítorí àwọn nǹkan kan ò tẹ́ mi lọ́rùn. Mo wá wò ó pé àwa tí a bá lè sacrifice, ẹ bá ń sọ Yorùbá, ẹ dábàá ẹ má bínú, ó ti ń pọ̀ ọmọ Haúsá lè ọmọ Haúsá ẹ mo bá ṣe ìfarajìn ní gbogbo eléyìí tó jẹ́ pẹ́lú omi ọ̀wọ́ pé ìwọ àá tá a wá kọ ìwé yìí, ọlọ́kùnrin bẹ́ẹ̀ máa gbọ́ aṣọ lọ́kọ̀ọ̀kan kẹ́ gbọ́ tó lẹ́tọ̀ọ́ ká tẹ̀ mọ́ yìí ìwé wò. Torí mo jẹ́ ká mọ̀ pé láti ọdún 2006 ni mo ti wà nínú olóyè látòkè ọ̀yà. Ìgbà tó di ọdún 2010, a yàn mí ní igbákejì kínní sí ààrẹ. Láti ìgbà yẹn mo ṣe di ọdún 2022, fódìdí ọdún 12. Mo sì ṣàlàyé fún wọn pé ó nídìí tó fi rí bẹ́ẹ̀, ọdún mẹ́ta mẹ́ta lẹ́ẹ̀mejìlá máa ń ṣe, ṣùgbọ́n nítorí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ńgbà yẹn ló jẹ́ kí n pé ọdún 12. Lẹ́yìn yẹn mo sì ṣàlàyé fún wọn pé ẹgbẹ́ yìí ó ní ìgbìmọ̀ àwọn aláfẹ̀yìntì, àwa márùn-ún, àwọn méjì, àwọn mẹ́ta ti dọ́lọ̀ pé ó kọ́ àwọn méjì. Lábẹ́ ọ̀rọ̀ yìí ni mo ṣe ń kọ̀wé sí yín. Mo ṣàlàyé fún ẹ pé kábíyèsí o, tọ́ba láṣẹ lèmi tọkàntọkàn, ṣùgbọ́n ó dùn mí púpọ̀, ó sì ń bà mí nínú jẹ́ pé màá kọ ìwé sí yín. Mo wá rọ̀ yín kẹ́ dákun torí tọlọ́run, ẹ tún ìgbésẹ̀ tẹ́gbẹ́ yẹn, ẹ tún yẹ̀ wò. Yàtọ̀ sí wípé ẹ wà lọ́kàn lára àwọn bàbá àṣàlẹ̀ wa, a tún láwọn márùn-ún mi. Àwọn bàbá bá wa tí wọ́n dá ẹgbẹ́ yìí lẹ̀, wọ́n mọ̀ọ́mọ̀ dálẹ̀ kó jẹ́ kó ká ìjọba àbílẹ̀ márààrún. Nígbà tá a fi Ṣọ̀ún, gbogbo Ṣọ̀ún tó bá lórí àpèrè, tá a fi jẹ alága àwọn bàbá àṣàlẹ̀, a mú Olúgbọ́n, Òǹpẹ̀tù, Arẹ̀ṣáájú, Alájàwà àtòníkòyí, àwọn ní márùn yòókù.
Mo wá ń pe àkíyèsí kábíyèsí, ẹ pé ẹnìkan kánú àwọn yìí tẹ fi gbégbèsè yìí, ẹ pé àwa tẹ fi gbégbèsè yìí. Gbogbo tí ìbá tiẹ̀ wá ṣẹlẹ̀, ó yẹ kẹ́ fi tó àwọn yòókù létí.